Sunday Adewale Adebamiro.
Ẹ má fi ìkànjú lólé ayé o, bẹ́yàn ní sùúrù á jèrè o, bẹ́ẹ̀nìyàn bá sọ níjà á jìyà. Ṣé báwọn kan ló ti lò star bọ̀ kó tó wá kan Pásítọ̀ Sunday? Ẹ wá ń dìtẹ̀ mi à, aráyé ẹ máa dìtẹ̀, ẹ jẹ́ kí n lò gbà tèmi o. Àwọn kan ló ti lò star bọ̀ kó tó wá kan Pásítọ̀ Sunday, ẹ wá ń dìtẹ̀ mi à, aráyé ẹ máa dìtẹ̀, ẹ jẹ́ kí n lò gbà tèmi o. Sùúrù kì í lópin ayé, sùúrù kì í lópin, sùúrù lérè púpọ̀ tá a bá lè ṣe. Sùúrù kì í lópin ayé, sùúrù kì í lópin, sùúrù lérè púpọ̀ tá a bá lè ṣe. Àdúgbò títẹ̀ ìwé tàgbà tá a bá tún wà tá a bá ń gbé, wọ́n ní ló dára. Àdúgbò títẹ̀ ìwé tàgbà tá a bá tún wà tá a bá ń gbé, wọ́n ní ló dára. Bàbá ń bú ẹ má jà fọwọ́lẹ́rọ́ pọ́sọ́sídẹ̀, bàbá ń bú ẹ má ṣe jà fọwọ́lẹ́rọ́. Ẹjọ́ là kọ́kà tó lè jà bọ́rẹ́gbìn òkú faramọ́ kí wọ́n má sọ ẹ lẹ́nu. Ìtẹ̀wé tàgbà bá ń dà ẹ dáre o, bí tẹ̀wé tàgbà bá ń dà kó dáre, ìyẹn ló mú ní ìgbà yìí lójú yìí o. Beloved, Galatians chapter 6 verse 9 say, "Do not be weary in doing good, for in due season you will reap it if you will faint not." Beloved, I just want to thank God for today. After 4 years at York University, I was able to come out with my BA in Law on Human Rights and Equity. I want to thank my wife who sacrificed, who take care of the family while I am busy as a full-time student at York University. And I want to thank the government of Canada for the opportunity given unto me and for their investment upon my life, almost about $82,000 for me to go to these schools and come out today. I give God the glory and I pray that this nation will reap the dividends in Jesus' name. God bless you.